A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin lórí àwọn tí ó ní ìpèníjà ara ti ránṣẹ́ sí àwọn alámòójútó ilé oúnjẹ ìgbàlódé Kentucky Fried Chicken (KFC) lórí ẹ̀sùn ìtàbùkù tí wọ́n ṣe sí Ọ̀gbẹ́ni Adébọ́lá Daniel tí ó ní ìpèníjà ara tí í ṣe ọmọkùnrin gómìnà àná fún ìpínlẹ̀ Ògùn, Gbénga Daniel. Alága ìgbìmọ̀ Bashir Ayinla ni ó ṣe ìkéde yìí nígbà tí ó ń jábọ̀ àbájáde ìpàdé fún àwọn akọ̀ròyìn lónìí ní ìlú Àbújá. Àyìnlá tí ó ń ṣaṣojú Oṣòdì-Ìsọlọ̀ I Federal Constituency ní ìpínlẹ̀ Èkó ni ó lérí wípé gbogbo ìtàbùkù sí onípèníjà ara ni yóò fi ojú winá òfin. Bí a kò bá gbàgbé wípé ẹ̀ka KFC nínú ọgbà pápákọ̀ òfuurufú Murtala Muhammed, ìpínlẹ̀ Èkó ni a ti gbọ́ wípé wọ́n kọ̀ láti fún Daniel láàyè àti wọlé sínú ilé oúnjẹ wọn látàrí wípé àga ló fi ń rìn (wheelchair). Alámòójútó ẹ̀ka KFC ni wọ́n fi ẹ̀sùn kàn wípé gẹ́lẹ́ tí Daniel fẹ́ wọlé ni ó pariwo "Kò sáàyè fálága" (No wheelchair is allowed). Àyìnlá fi ẹ̀hónúu rẹ̀ hàn bí ó ti sọ wípé ìwà yìí ṣàlàyé ìpèníjà tí àwọn onípèníjà ara ń kojú pàápàá jùlọ lórílẹ̀-èdè. Ìwà yìí kò ṣe ìtẹ́wọ́gbà rárá, ó tàpá sí òfin ìpèníjà ara. Ó ní àwọn ti ránṣẹ́ sí KFC kí ó wá wí tẹnu rẹ̀, lẹ́yìn náà ni ilé ìgbìmọ̀ á pinnu ìgbésẹ̀ tí ó kàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adájọ́ Àgbà fún ìpínlẹ̀ Niger Halima Abdulmalik ti yọ̀ǹda ẹlẹ́wọ̀n kan bí ó ṣe gba onídùúró àwọn mẹ́rin mìíràn ní Medium Security Custodial Centre ní Suleja. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ ọgbà ìwà àtúnṣe ní agbègbè ilé ìjọba ìlú Àbújá, Adamu Duza ni wọ́n ti ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí wáyé látàrí àbẹ̀wò tí adájọ́ àgbà pẹ̀lú ikọ̀ àwọn adájọ́ májísíréètì ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ Ministry of Justice. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣàlàyé, ikọ̀ yìí ṣe àtúnyẹ̀wò ẹ̀sùn tí àpapọ̀ rẹ̀ jẹ́ 60 bẹ̀rẹ̀ látorí ẹ̀sùn ìpànìyàn, ajínigbé àti ìdígunjalè. Lẹ́yìn èyí ni wọ́n gba ìyọ̀ǹda ẹlẹ́wọ̀n mẹ́rin bí wọ́n ṣe ní kí ọ̀kan máa lọ lójú ẹsẹ̀. Adájọ́ àgbà wá tún ìléríi rẹ̀ sọ láti rí i dájú wípé afurasí tètè gba ìdájọ́ ní kíákíá. Nígbà tí ó ń bá àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda yìí sọ̀rọ̀, Adájọ́ Abdulmalik rọ̀ wọ́n kí wọ́n yẹra kúrò nínú ìwà ọ̀daràn bí ó ti ń dúpẹ́ lọ́wọ́ ọgbà ìwà àtúnṣe orílẹ̀-èdè Nàìjíríà fún ìrànlọ́wọ́ wọn láti pèsè ààbò àti àbójútó àwọn ẹlẹ́wọ̀n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-iṣẹ́ Dangote ti bẹ̀rẹ̀ títà Automotive Gas Oil tí a mọ̀ sí dísù fún gbogbo àwọn alágbàtà epo jákèjádò orílẹ̀-èdè. Àwọn òṣìṣẹ́ àti alágbàtà ni wọ́n fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lónìí bí ìwádìí ṣe sọ ọ́ di mímọ̀ wípé ọ̀sẹ̀ tí ó kọjá ní títà yìí ti bẹ̀rẹ̀. Ààrẹ ẹgbẹ́ Independent Petroleum Marketers Association of Nigeria (IPMAN) Abubakar Maigandi sọ fún akọ̀ròyìn wípé lára àwọn ọmọ ẹgbẹ́ wọn ti ń gbé epo láti ọ̀sẹ̀ tí ó kọjá. Ó ní ìgbésẹ̀ Dangote yìí yóò mú owó epo dísù wálẹ̀ nítorí jálá rẹ̀ ti wọ ₦1,700 síwájú àkókò yìí, kódà ó ti ń wálẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ọ̀kan lára àwọn ọ̀gálọ́gàá ilé-iṣẹ́ Dangote náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alágbàtà epo ti ń gbé epo. Ó ní títa epo bẹtiró náà ò ní pẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́. Oríṣiríṣi ìpèníjà ni ibi ìfọpo Dangote ti kojú níbi ìgbìyànjú àti fọ epo rọ̀bì fún títà lẹ́yìn ìfilọ́lẹ̀ rẹ̀ láti ọwọ́ ààrẹ àná Muhammadu Buhari nínú oṣù karùn-ún ọdún 2023. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ti sọ wípé àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú ẹni mẹ́jọ Tí wọ́n fura wípé wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa olùkọ́ Ifásitì Maiduguri Kamal Abdulkadir. Alukoro ọlọ́pàá Nahum Kenneth ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú akọ̀ròyìn lánàá. Ìròyìn jábọ̀ wípé wọ́n ṣekú pa olùkọ́ ifásitì ní ọjọ́ Àìkú nígbà tí àwọn ìránṣẹ́ ikú yìí ṣe ìkọlù sí ọ́fíìsì rẹ̀, wọ́n gún un lọ́bẹ, bákan náà ni wọ́n la hámà mọ́ ọn lórí. Alukoro ọlọ́pàá ní bí àwọn ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni àwọn súré dé ibẹ̀ kí wọ́n tó bá òkúu rẹ̀ nínú ọ́fíìsì. Ó ní lójú-ẹsẹ̀ ni àwọn bẹ̀rẹ̀ ìwádìí kí wọ́n tó rí afurasí mẹ́jọ kó. Ó fi kún un wípé wọn kò rí ọkọ̀ olùkọ́ níbi tí wọ́n pa á sí, wọ́n fura wípé àwọn ìránṣẹ́ ikú yìí ni ó máa gbé e lọ. Ó ní ìpòrúru ọkàn ti bẹ́ sílẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé, ṣùgbọ́n Kọmíṣánná Ọlọ́pàá ti rọ ará ìlú àti agbègbè ifásitì kí wọ́n fi ọkàn balẹ̀ máa ṣiṣẹ́ẹ wọn láìsí ìfòyà. Ó ní àwọn yóò rí i dájú wípé ọwọ́ tó gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa olùkọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olùbádámọ̀ràn àná lórí ìmọ̀-ẹ̀rọ ẹ̀kọ́ fún gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, Akàwé-gboyè Joseph Ọdẹ́múyìwá ni a gbọ́ wípé ó ti di olóògbé. Ọdẹ́múyìwá di olóògbé lówùúrọ̀ òní nínú ìjàm̀bá ọkọ̀ nígbà tí ó ń lọ sí Lead City University, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ó ti ń ṣiṣẹ́ olùkọ́ lecturer. Olóògbé yìí jẹ́ olùkọ́ tí ó sìn lábẹ́ Gómìnà Abíọ́dún nígbà sáà rẹ̀ àkọ́kọ́. Olóògbé yìí ni wọ́n ṣe ìdánimọ̀ọ rẹ̀ gẹ́gẹ́ bí akàwégboyè ọmọ orílẹ̀-èdè tí ó ní ìmọ̀ lórí iṣẹ́ 19, 19 vocational skills. Gómìnà ṣe àpèjúwe ikúu rẹ̀ gẹ́gẹ́ bí òfò ńlá fún ìpínlẹ̀, ẹbí àti ẹ̀ka ètò ẹ̀kọ́ lápapọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Sínátọ̀ àná fún ìpínlẹ̀ Kaduna Shehu Sani ti ké sí ìjọba ìpínlẹ̀ láti gbáyà gómìnà àná Nasir El-Rufai lórí àkọọ́lẹ̀ gbèsè ńlá. Sani pè fún èyí lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Aṣòfin àná rọ Gómìnà Uba Sani kí ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ olùṣèwádìí lórí ìṣèjọba àná àti òbítíbitì gbèsè tí wọ́n jẹ kalẹ̀. Bí a kò bá gbàgbé wípé gómìnà sọ wípé òun bá àjàgà gbèsè tí iye rẹ̀ wọ $581 million (₦85 billion) àti àkàntì iṣẹ́ àkànṣe láti ìṣèjọba El-Rufai. Uba sọ eléyìí níbi ìpàdé ní Town Hall lópin ọ̀sẹ̀. Gómìnà ní gbèsè ńlá yìí ti mú kí ó nira fún òun láti san owó oṣù àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n Sani ní ìjọba yìí ò lè dá ṣe àtúnṣe yìí. Sani ní ìkówójẹ ìjọba ìpínlẹ̀ Kaduna kì í ṣe iṣẹ́ tí ó ṣe é dá ṣe, wọ́n nílò láti gbé ìgbìmọ̀ dìde tí ọ̀jọ̀gbọ́n lórí ìṣirò yóò ṣe adarí, kí wọ́n wádìí gómìnà àná lórí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù dọ́là àti bílíọ̀nù náírà tí wọ́n ṣe kúmọkùmọ pẹ̀lú owó yíyá $350 million. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin ilẹ̀ Nàìjíríà Tiwa Savage ti padà sọ̀rọ̀ lórí àhesọ wípé kìí ṣe àtìlẹ́yìn fún àwọn olórin akẹgbẹ́ rẹ̀ lóbìnrin. Síwájú àkókò yìí ni ìròyìn jẹ jáde wípé àwọn olórin obìnrin ilẹ̀ Nàìjíríà kìí ṣe ìrànlọ́wọ́ tàbí àtìlẹ́yìn fún ara wọn. Nígbà tí ó ń fèsì lórí ọ̀rọ̀ yìí ní Savage kọ sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram bí ó ti ń kín alátìlẹ́yìn rẹ̀ kan lẹ́yìn tí ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ olórin lóbìnrin ni Savage ṣe àtìlẹ́yìn fún. Savage kọ wípé, "Ta ni ó ń ṣe àtìlẹ́yìn fún ìlúmọ̀ọ́ká obìnrin jù? Owó lòun ń wá, òun ò ráyè ràkàtíà tí wọ́n ń bá kiri." Lára àwọn tí Tiwa Savage ti ṣe àtìlẹ́yìn fún ni Waje, Ayra Starr, Efya, Amaarae àti Becca. Èyí ń wáyé bí alámòójútó àti olùdásílẹ̀ iléeṣẹ́ orin Obi Asika ti sọ wípé àwọn olórin Ìsẹ́yìn ìbá má ti di ìlúmọ̀ọ́ká láìsí àwọn àgbà òṣèré àárín-in wọn. Ó ní D'banj ni ó ran Wizkid lọ́wọ́ bí Daddy Showkey ṣe ran Burna Boy lọ́wọ́. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ètò kan ní HipTV ni ọ̀rọ̀ wọ̀nyí ti wáyé. Asika ní àtàpàtà dìde ní 2Face pẹ̀lú Daddy Showkey, Àwọn wọ̀nyí ni àgbà ọ̀jẹ̀. Bákan náà ni ó sọ wípé láìsí P-Square, kò sí ohun tí ó ń jẹ́ Davido. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.